أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. الموت لا بد منه فاستعد له. إن اللبيب بذكر الموت مشغول. Àwa ayé ikú kò sí o. Ikú má kánjú, ìwọ ló ní wá. Kò sí bó tilẹ̀ wù ká pẹ́ tó. Ẹran rẹ̀ náà sálà jẹ́. Ìbáṣepẹ́ àìkú láyé. Àbábá Muhammadu, àbábá Muhammada. Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì, àwa ò bá kan láyé mọ́. Ìbáṣepẹ́ ikú láyé. Àbábá Muhammadu, àbábá Muhammada. Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì, àwa ò bá kan láyé mọ́. Tàwọ́rátà àti Musa, Injila àti Isa, Sabura ti Dáúdà, Al-Qur'ani fúnníṣẹ́ ńlá. Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì, àwa ò bá kan láyé mọ́. Bí bá ṣe pa ikú láyé, àbábá Muhammadu, àbábá Muhammada. Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì, àwa ò bá kan láyé mọ́. Bíná bá kú, àfẹ́rọ́mọjú, bọ̀gẹ̀dẹ̀ kú, àfọmọ́rọ́pọ̀. Muhammad lọ, Muhammad lọ, ọ̀fà wọn, ulamahu kan rólé òun tẹ̀yìn òun. Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì, àwa ò bá kan láyé mọ́. Ìbáṣepá ikú láyé, àbábá Muhammadu, àbábá Muhammada. Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì, àwa ò bá kan láyé mọ́. Ìràmú Rabbi, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó pọ̀. Ìràmú Rabbi, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó pọ̀ fún Maulana Sheikhuna Latifu Salihu. Ìràmú Rabbi, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó pọ̀. Ìràmú Rabbi, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó pọ̀ fún Sheikhu Latifu Muhammadu Salihu.